Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Àwọn àgbà bọ̀, wọ́n ní a kì í rí imí lẹ́sẹ̀ aráalé ẹni ká pè ní ẹrẹ̀ tàbí àbàtà. Kí ni òwe yìí ń ṣàfihàn? Ó ń kọ́ wa wípé tí a bá rí ìwà àìda àbí ìwà ìbàjẹ́ lára ẹni tó súnmọ́ ni, bóyá ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí, ó dáa ká sọ tòótọ́ ọ̀rọ̀ fún wọn, ká má pe nǹkan tí ò dá ní nǹkan tó dáa, nítorí wípé tí wọ́n bá ń ṣe nǹkan aburú yìí, wọ́n lè fi nǹkan aburú yìí ṣe àkóbá fún àwa náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé imí ó jẹ́ nǹkan ìríra àti nǹkan ìdọ̀tí, tí aráalé ẹni bá wá lọ fi ẹsẹ̀ kó imí láti ìta tó kó wọlé, tí àwa lè pàkíyèsí wọn sí, ṣé a mọ̀ wípé irú imí náà, gbogbo àwa tá a wà ní inú ilé ni a lọ máa jẹ ìgbádùn òórùn imí náà. Fún ìdí èyí, a kì í rí imí lẹ́sẹ̀ aráalé ẹni ká pè ní ẹrẹ̀ tàbí àbàtà. Ire o, ire kàbìtì kàbìtì.